Àṣírí tó wà lẹ́yìn lẹ́tà tí olórí oko orílẹ̀-èdè United States of America, tí ìgbàgbọ́ wà pé òun ni ààrẹ tó lágbára jù lágbàáyé, ìyún ààrẹ Donald Trump Jr., àṣírí lẹ́tà tí ó kọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àṣírí náà má ti tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, tó sì jẹ́ pé ìdí tí Donald Trump tó fi kọ lẹ́tà sí Tinubu la fẹ́ mú wá nínú ìròyìn tí a gbé jáde yìí. Ẹ rántí pé lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 22 nínú oṣù kẹfà ọdún yìí, the 22nd of June 2026, ìní iléeṣẹ́ ààrẹ ni wọ́n fi àtẹ̀jáde síta ní àti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé Donald Trump ó kọ lẹ́tà padà sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti kan sára sí i pé ó ń gbìyànjú lórí ètò ààbò Nàìjíríà àti pé ó tún ń gbìyànjú láti dá ìfẹ̀míṣòfò àti ìpakúpa àwọn Kìrìsìtẹ́nì dúró ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé níṣe ni ọ̀rọ̀ iṣẹ́ àwọn èèyàn ní kàyéfì, pàápàá àwọn alátakò, nítorí pé wọn gbàgbọ́ pé Trump ó lè máa kan sára sí Tinubu lẹ́yìn tí ó ti fi ẹnu àbùkù kàn án ní ọdún tí ó kọjá. Ṣáò tẹlifíṣàn Yorùbá Tòótọ́ a lè fìdí ẹ̀ múlẹ̀ wípé ìdí tí Donald Trump fi kọ lẹ́tà sí Tinubu kì í ṣe pé ó kàn déédéé kọ. Tinubu la gbọ́ pé kọ́kọ́ kọ lẹ́tà sí Donald Trump láti kí kú àjọṣepọ̀ tó wà láàrin òun àti àwọn Nàìjíríà tó ń ran Nàìjíríà lọ́wọ́ láti gbógun ti àwọn afẹ̀míṣòfò. Bẹ́ẹ̀ la gbọ́ pé nínú lẹ́tà náà, Tinubu tún béèrè fún àsìkò tó lè wá yọjú sí orílẹ̀-èdè Amẹ́ríkà láti bá ààrẹ Donald Trump ṣe ìpàdé. Lẹ́tà yìí òun wá ní Donald Trump ló dá padà lọ́jọ́ 6 oṣù keje ọdún yìí, èyí tí iléeṣẹ́ ààrẹ ṣẹ̀ṣẹ̀ fi síta lọ́jọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà yìí, níbi tó ti kí Tinubu pé òun rí lẹ́tà ẹ̀, inú òun sì dùn fún bó ṣe kan sára sóun, tó sì tún gbóṣùbà fún Tinubu náà lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà àti bó tún ṣe ń dáàbò bo àwọn Kìrìsìtẹ́nì. Èdè òyìnbó tí Donald Trump tó fi kọ lẹ́tà náà, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ààrẹ tó fi gbé jáde, díẹ̀ lára ẹ̀ la fẹ́ kà yìí. Ó ní, "Thank you for your thoughtful letter. Your kind words mean a great deal to me, and I appreciate your decisive leadership on behalf of the Nigerian people. I applaud your resolve to tackle the issues plaguing your nation, especially the violence affecting Christian communities. And it is a true honor to stand with you in the fight against terrorists and to make the Federal Republic of Nigeria stronger and more prosperous." Bí Donald Trump bó ṣe kọ lẹ́tà yìí rèé. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìdí tí Donald Trump, àṣírí ìdí tó tún fi yí òun padà lórí ọ̀rọ̀ Tinubu tó fi ń kan sára sí pé ó ń dáàbò bo àwọn Kìrìsìtẹ́nì, ó sì ń gbógun ti àwọn afẹ̀míṣòfò, a gbọ́ wípé iṣẹ́ tí àwọn iléeṣẹ́ tí Tinubu tó san mílíọ̀nù 4.5 dọ́là, ₦4.5 million, tó lé ní bílíọ̀nù 9 náírà, tó san fún iléeṣẹ́ kan tó ń pè ní DCI Group AZ LLC láti máa wá ojú rere Donald Trump àtàwọn alágbára ilẹ̀ Amẹ́ríkà. A gbọ́ pé gbogbo iṣẹ́ táwọn yẹn ń ṣe tó ń ròyìn Tinubu dáadáa fún Donald Trump, gbogbo ẹ̀ ni ló jẹ́ kí Donald Trump kó yí òun padà ní àsìkò yìí.